Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ tọ́jú àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni nǹkan bá jẹ lẹ́yìn bá jẹ ló máa gbé kò kò ṣe pé ẹ òun wọṣọ wọlé èsì ń ṣe gbogbo ẹ̀. Ìyàwó àlàkùnrin ó ṣẹ̀ra rẹ̀. Ẹ tọ́jú àwọn ọmọ lọ́wọ́ àtọ́jú gbogbo wa. Jésù Olúwa wa. Ààrẹ mú máa bọ̀ jẹ́ àyànjú tiwa.
Màá ń bọ̀ alájí mi àlùbáríkà.
Ọkọ̀jú àtúnṣe síbẹ̀ mo gbọ́dọ̀.
Àgbáyàwó. Àgbáyàwó.
Torí bàbá rẹ̀ fi ó fi nílẹ̀ fún mi.
Àtòrí bẹ́ẹ̀ o. Bàbá yìí ìyá mi. Bàbá mi ò sọ yẹ kí abá ti wọlé bẹ̀rẹ̀ báyẹn rí ìta. Sọ ọ̀yà àtòrí ṣé bọ́lá tó máa ń bẹ̀rù bẹ̀rẹ̀
Kọ́ ìlú wa.
Oríkì àdíjá kúkúrà ìyá mi ṣe ló dàbí yábíjú lẹ́nu mi Àlàbí ọmọ olóró máa ní o ọmọ ọ̀gá ọ̀ṣọ́kì ìyá mi, màmá mi, mo fẹ́ràn ẹ̀. Ìyá mi Àjíkẹ́ ọmọ bá lè mú lera ọmọ olórí mi nìyẹn kúbúrà ìyá mi ọmọ báyọ̀ bí eré àyàkí olóde àjígbà ìyá mi, màmá mi, mo fẹ́ràn ẹ̀. Ìyá mi, màmá mi, mo fẹ́ràn ẹ̀. Ìyá mi Àjíkẹ́ ọmọ bá lè mú lera ọmọ olórí mi nìyẹn kúbúrà ìyá mi ọmọ báyọ̀ bí eré àyàkí olóde àjígbà ìyá mi, màmá mi, mo fẹ́ràn ẹ̀. Pẹ̀lú jí wọ́n gbà tí wọ́n ọmọ bí wọ́n fà bá jí ìwọ̀n pàápàá ti yẹ o. Oríkì àdíjá kúbúrà ìyá mi ṣe ló dàbí yábíjú lẹ́nu mi Àlàbí ọmọ olóró máa níyìn o ọmọ ọ̀gá ọ̀ṣọ́kì ìyá mi, màmá mi, mo fẹ́ràn ẹ̀. Ìyá mi Àjíkẹ́ ọmọ bá lè mú lera ọmọ olórí mi nìyẹn kúbúrà ìyá mi ọmọ báyọ̀ bí eré àyàkí olóde àjígbà ìyá mi, màmá mi, mo fẹ́ràn ẹ̀. Pẹ̀lú jí wọ́n gbà tí wọ́n ọmọ bí wọ́n fà bá jí ìwọ̀n pàápàá ti yẹ o. Bọ́ọ̀ tètè jẹ́ Àjíkẹ́ wọ́n gba tàdíjà ìyá làbí Pasuma ìyá mi, màmá mi ò mo fẹ́ràn ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.